Bá a dá 20 ọdún àá pé, bá a dá 30 oṣù ó ń bọ̀ wàá kó. Mánigbàgbé ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 28 oṣù karùn-ún ọdún yìí jẹ́ nínú ìtàn ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP). Ọjọ́ náà ni àpérò àpapọ̀ ẹgbẹ́ òṣèlú yìí wáyé, àpérò àkànṣe níbi tí wọ́n ti yan olùdíje fún ipò ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ àsíá ẹgbẹ́ náà nínú ètò ìdìbò gbogboògbò tó máa wáyé lọ́dún 2023. Ṣáájú kí ọjọ́ náà tóó dé ní ìgbìmọ̀ alábẹ́-sẹ̀kẹ̀lé kan, èyí tí David Mark jẹ́ alága rẹ̀, ti ṣiṣẹ́ láti rí i pé gbogbo nǹkan lọ bó ṣe yẹ. Wọ́n tún yan ìgbìmọ̀ kan, èyí tí Sẹ́nitọ́ Bíọ́dún Olújìmí darí láti rí i pé pápá ìṣeré ńlá tí Moshood Abiola tó wà làbújá wà ní sẹpẹ́ kó sì bójúmu. Àwọn olùdíje 15 ni wọ́n gba fọ́ọ̀mù. 40 mílíọ̀nù náírà ní ọ̀kọ̀ọ̀kan wọn fi gba fọ́ọ̀mù ìdíje fún ipò ààrẹ náà. Ṣùgbọ́n nígbà tọ́jọ́ náà yóò fi pé, òǹdíje 13 ló figagbága. Ọjọ́ 4 kí ètò náà tóó wáyé ní gómìnà ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀rí Peter Obi kéde pé òun ò díje mọ́, òun kò sì ṣe ẹgbẹ́ PD mọ́. Ó ti pọ̀ sókè rajà ní tiẹ̀, ẹgbẹ́ Labour Party ló lọ́ọ́ darapọ̀ mọ́. Bákan náà ni Alhaji Muhammad Hayatu-Deen kéde pé òun ò fẹ́ẹ́ kópa mọ́. Ó ní wọ́n ti sọ ètò náà di owó rèé ọjà rèé, òbítíbitì owó sì làwọn olùdíje kan ń ná, ṣùgbọ́n kò fi ẹgbẹ́ PDP sílẹ̀ ní tiẹ̀, ó kàn lóun ò kópa mọ́ ni. Láti òwúrọ̀ làwọn aṣojú tó máa kópa nínú ètò náà ti ń dé sí pápá ìṣeré ọ̀hún. Wámúwámú làwọn sójà àti àwọn ẹ̀ṣọ́ sífù dífẹ́ǹsì wà ní gbogbo tinú-tòde Moshood Abiola International Stadium tí ètò náà yóò ti wáyé. Bí wọ́n ṣe ń dé làwọn gómìnà àti àwọn ọmọ ìgbìmọ̀ alákòóso ẹgbẹ́ ń wọlé lọ́kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ làwọn olùdíje náà ń wọlé tìlù tìfọn tí wọ́n ń juwọ́ sáwọn alátìlẹyìn àti ọ̀rẹ́ wọn. Àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹpẹtẹ tó tẹ̀lé Wike wá síbi àpérò náà gbàfiyèsí. Lẹ́yìn tí alága ìgbìmọ̀ àpérò àpapọ̀ David Mark ti sọ̀rọ̀ láti kí àwọn àlejò káàbọ̀ tó sì fi wọ́n lọ́kàn balẹ̀ pé ìdìbò náà máa wáyé nírọ̀wọ́-ìrọsẹ̀, alága àpapọ̀ fún PDP, Sẹ́nitọ́ Iyorchia Ayu kéde pé kí ètò náà bẹ̀rẹ̀. Ọ̀kọ̀ọ̀kan àwọn olùdíje sì bọ́ sórí ìtàgé láti bá àwọn aṣojú náà sọ̀rọ̀. Ìṣẹ́jú 5 péré lẹ́nìkọ̀ọ̀kan fi sọ̀rọ̀ kí Douye Diri tí í ṣe gómìnà ìpínlẹ̀ Bayelsa tó jẹ́ alága ìgbìmọ̀ ìdìbò abẹ́lé PDP tóó bẹ̀rẹ̀ sí í ṣàlàyé bí àwọn aṣojú ṣe máa gba àmì ìdánimọ̀, bí wọ́n ṣe máa dìbò àti àwọn ìlànà táwọn ẹjẹ̀ǹtì olùdíje kọ̀ọ̀kan ní láti tẹ̀lé. Àmọ́ ohun kan tó ṣàrà ọ̀tọ̀ ṣẹlẹ̀. Bó ṣe kù díẹ̀ kí ètò náà bẹ̀rẹ̀ ní ọ̀kan lára àwọn olùdíje náà tí ọ̀pọ̀ ti fojú sí lára pé yóò rọ́wọ́ mú níbi ètò náà ṣàdédé kéde pé òun juwọ́ sílẹ̀. Gómìnà ìpínlẹ̀ Sokoto Aminu Tambuwal, tí í ṣe alága ẹgbẹ́ àwọn gómìnà PDP tó ń ṣàkóso lọ́wọ́lọ́wọ́, kéde pé òun yọ̀ǹda ẹ̀tọ́ àti àǹfààní òun láti díje. Ó ní káwọn alátìlẹyìn òun di ìbò tí wọ́n fẹ́ẹ́ dì fóun fún Alhaji Atiku. Ariwo àti àtẹ́wọ́ rẹpẹtẹ ló tẹ̀lé e. Ṣáájú àsìkò yìí ni olùdíje mi-ín, Dókítà Nwachukwu Anakwenze, sọ pé òun ò díje mọ́. Ó ní káwọn èèyàn òun dìbò wọn fún Wike. Bẹ́ẹ̀ ni ètò ìdìbò náà bẹ̀rẹ̀, ó sì lọ wọ́ọ́rọ́wọ́. Níparí, wọ́n yọ àwọn ìwé ìdìbò náà sọ́tọ̀ọ̀tọ̀, wọ́n kà á lọ́kọ̀ọ̀kan. Igbákejì ààrẹ ilé wa tẹ́lẹ̀rí Àtiku Abubakar ló ní ìbò tó pọ̀ jù, 391 ní ìbò rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ló wà ní ipò kejì pẹ̀lú ìbò 243. Gómìnà ìpínlẹ̀ Kwara tẹ́lẹ̀rí tó ti fìgbà kan jẹ́ olórí àwọn aṣòfin àpapọ̀ làbújá, Dókítà Bukola Saraki ló ṣìkẹta, 70 ìbò lòún ní. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom Emmanuel Udom ní ìbò 38. Gómìnà Bauchi Bala Mohammed ní ìbò 20 péré. Akọ̀wé ìjọba àpapọ̀ tóun náà ti fìgbà kan ṣe olórí àwọn aṣòfin Anyim Pius Anyim ní ìbò 14. Oníròyìn àti òǹṣẹ̀wé Ovation Délé Momodu, gómìnà ìpínlẹ̀ Èkìtì àná Ayọ̀ Fáyọ̀ṣe, Charles Ugwu àti Chikwendu Kalu Kò ní ìbò kankan, nígbà tí obìnrin kan ṣoṣo tó wà láàrin wọn, Tarila Diana, àti Ọ̀gbẹ́ni Sam Ohabunwa ní ẹyọ ìbò kọ̀ọ̀kan péré. Gbàrà tí wọ́n ka ìbò Àtìkù dé 248 ní ariwo ti sọ. Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí í gbé àsíá, fọ́tò àti pósítà ọkùnrin náà sókè tí wọ́n ń fò fún ayọ̀. Ní ìkádìí nínú ọ̀rọ̀ tó sọ láti fi ìtẹ́wọ́gbà rẹ̀ hàn, Alhaji Àtíkù sọ pé tí ọwọ́ òun bá fi lè tẹ ipò ààrẹ, òun máa wá gbogbo ọ̀nà láti dá ìṣọ̀kan àwọn ọmọ orílẹ̀-èdè yìí padà. Ó ní ìwà ẹlẹ́yàmẹ̀yà àti àìgbọ́ra-ẹni-yé ti pọ̀ jù láàrin wa, àti pé ẹgbẹ́ APC tó ń ṣàkóso lọ́wọ́ ló lu ìṣọ̀kan àárín wa pa. Ó tún lóun máa fi ọwọ́ pàtàkì mú ọ̀rọ̀ ààbò àti ètò ọrọ̀ ajé. Lẹ́yìn tí gbogbo ètò náà ti parí, àwọn òǹdíje náà lọ́ọ́ pàdé ara wọn pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní òtẹ́ẹ̀lì kan. Wọ́n bára wọn ṣeré, wọ́n dàpárá, wọ́n rẹ́rìn-ín àríntàkìtì, wọ́n sì bá ara wọn yọ̀. Pẹ̀lú àṣeyọrí yìí, ẹgbẹ́ PDP àti Àtíkù Abubakar ti ń fojú sọ́nà láti mọ ẹni tí yóò bá àwọn forí gbárí fún ipò ààrẹ lọ́dún tó ń bọ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.